Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ṣe rí máa yẹn mà?
Yes, ma.
Tán bá wà lórí ètò kan, má bínú o.
Mo ti message wọn pé bọ̀ mi mọ̀ bó possible kan ti wà ń bẹ̀.
Ọ̀lẹ ayé àtọ̀run ni, ọ̀lẹ ayé àti ọ̀run.
Ìyá méjì dé o.
Àwọn náà máa ń pè ní ọ̀lẹ àtòkójẹun. Ẹ ti dẹ́sán bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì bóyá ó lẹ́wà, ẹwà ara ẹ̀ ló máa máa ta. Àwọn náà máa ń pè ní pupa là ń tà, á máa ta ẹwà. Ṣé ẹ rí, tòótọ́ ni kò ní sì nílùú yìí láti get ìwé téèyàn bá gbèwé wọlé. Gbogbo wa náà la mọ̀, kò lè sẹ́ni tó fẹ́ jìyà. Àǹfààní ẹni tó níwèé ṣẹ́gẹ́tọ̀ mẹ́rin nílùú yìí rí, àwọn tí ò níwèé wọ́n bá ń rí ara wọn, máa fi bad pa wọn pé kí làwọn wá ṣe. Wọ́n tí wọ́n bá ní òun fẹ́ ṣe ìwé, mo ní ọ̀rẹ́ ọkùnrin kan ṣẹrẹ́ ni tó fẹ́ tó fi ṣèwé. Wọ́n nígbà táwọn rí, "Ah, ọ̀rẹ́ àwọn ló sọ pé ìwé lẹ́ ń wò náà." Obìnrin yẹn láti sọ pé òun ò fẹ́ kó ṣiṣẹ́, kò gbà kí ọ̀rẹ́ bàbá àbèjì yìí kó ṣiṣẹ́. Ó ṣàwà pé ó fẹ́ fún servicing, ó máa service òun. Obìnrin yẹn ló ń ṣiṣẹ́. So tó bá dẹ̀ ti ń dé báyìí, tó ń ṣílẹ̀kùn fún wọn, máa lọ sórí pápá ní péré á bẹ̀rẹ̀. Ọkùnrin yẹn ló ń ṣe gbogbo nǹkan nínú ilé. Òun lá fọbọ́, òun lá dáná, òun lá ṣe, òun lá lọ sí store, òun ló ṣà ń ṣe everything. But obìnrin ló nílé o. Ṣẹ́gẹ́tì máa ń tó wá kó bá a. Nígbà tó wá tó stage kan, kó náà ṣe purọ́ nìyẹn, ló wá ní pé òun ti ẹ̀ purọ́ pọ̀, ti divorce ìyá àwọn ọmọ òun ni, pé bóyá ó lè help òun, kó bá mú àwọn ọmọ òun wọlé. Ọmọ márùn-ún ló bí, pé bóyá ó lè bá àwọn ọmọ wọlé. Kí ẹ nígbà tí máa yẹn ò tẹ̀ tí ìdúró gba citizenship ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ó ṣàṣìgbà green card. Ìyàwó dẹ̀ wà nílé. Bó ṣe gba green card báyìí, tó bá ní ọgbọ́n wo ló lè fi já toróbìnrin yẹn ṣẹ̀ mọ̀ ẹni tó yẹ pé 24 hours inú ilé ló ń wà, tó dẹ̀ ń lo àwọn àgbo jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, ọ̀pá wájú, ọ̀pá àárín, tó ti sọra ẹ̀dí fèrè, tó ti sọra ẹ̀dí fèrò fọnná sínú ilé, kò níṣẹ́ kankan tó ń ṣe. Ẹni kí ni máà ní wá dá tó wá ṣe bí ọgbọ́n tẹ́rí ọjọ́ tó ń sọ ọ́ wádìí wàá lóun kan wò ní pé bó ló ti rẹ́ mi burúkú, ló lòun wá wò pé à ayé òun ti ó ṣàbámọ́ ọmọ méjì wọlé lọ́rọ̀ kan. Kíní case máà tí mo sọ inú fẹ́ similar sí tẹ́lẹ̀ ìtẹ́sọ yẹn bọ̀, tó dàbí ẹni pé kò jọra tán dáadáa. Ló wá ní bó ṣe bá mọ́mọ méjì wọlé bí eléyìí, ló bá ní àwọn step and son ọkùnrin méjì, step son wọn ni. So ó ń lọ máa fi wọ́n ṣe handbag, but bàbá wọn gbọ́dọ̀ wà nínú ilé, torí pé màá ní àǹtí, ó gbọ́dọ̀ wà nínú ilé, kò gbọ́dọ̀ jáde síta, obìnrin mi má bá wò ó, kò gbọ́dọ̀ ṣiṣẹ́, kóbìnrin mi má bá gbà lọ́wọ́ ẹ̀.
Ah, ah. Ọkùnrin yóò gbúdọ̀, bàbá àwọn ọmọ yóò gbúdọ̀ ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ o, kò ṣiṣẹ́. Wọ́n lè wà ní live ní gan báyìí, kan máa gbọ́, kan wà lórí ètò. Kò ṣiṣẹ́, kò jẹ́ kó ṣiṣẹ́ o. Ó ní obìnrin ní máa gbà lọ́wọ́ òun, òun ò lè fẹ́. Kí ni mo wá fẹ́ fàyọ́? Máa yẹn wá rí pé ah, life ti ń bàjẹ́ ní báyìí. Ee, àwọn ọmọ tó wọlé, obìnrin ló kó wọn lọ sí school tó lọ ṣe. Ee, máa yẹn ní òun kàn sùn lọ́sàn-án ọjọ́ kan ni lòun ní báwo lòun ṣe lè gbára òun lẹ̀. Lẹ́mí yẹn bá ó lẹ́mí yẹn bá wọ náà pé ó yá bẹ̀rẹ̀ sí yàgbẹ́ káàkiri inú ilé. Máa lè bá ní ìgbẹ́kẹ̀, ó yá máa yàgbẹ́. Ó ní bó ṣe bọ́.
Láti níbi kọ́nà nípa tí olókan yàgbẹ́ sílẹ̀ lẹ́yìn. Wọ́n mọ̀ ṣe yàgbẹ́ sílẹ̀ lẹ́bi eléyìí. Ó ṣe máa dé tó dé láti fẹ́ kó wọn lójú ojú nǹkan wẹ̀. Ló bá rí bẹ́ẹ̀, ló bá bẹ̀rù pé, "Ah, kí leléyìí?" Ó lóun bá dọ̀bálẹ̀, "I'm sorry." Ah, ṣé òórí náà nínú ṣáà ní "I'm sorry"? Ló wá ní kò ń kó òun bá kó gbẹ́. Ó nínú bí lọ́jọ́ yẹn, ó ní kò dá fún òun. Ó ló bínú. Ah, ó lọ dáàbì sínú yàrá tó sọ pé irú nonsense wo nílé kìíní lọ́dọ̀ ẹ̀ẹ́n. Òun á gbára òun sílẹ̀. Báwo lòun á ṣe wà ní Amẹ́ríkà? Òun ò rówó send sí ṣe bí wọ́n ti ń send owó sílẹ̀ ẹni tó ń sọ.
Èèyà.
Ẹni tó bá ń ṣiṣẹ́ ló ń send owó.
Ló máa send owó, bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò kúrò ńlé, báwo ló ṣe fẹ́ rówó send? Ó ló tún ṣe díẹ̀. Ó ló tún tó bí ọjọ́ bíi 3 kan lẹ́nu yẹn tún yàgbẹ́. Òun náà bá tún yàgbẹ́ sílẹ̀ lẹ̀ nínú bedroom. Ó ní bó tún ṣe wọlé, ó ló à tó kì í ṣe kó ya wèrè, ó ló sọ ó lóun wá dọ̀bálẹ̀ pé òun mọ nǹkan tó ṣe wù. Ó jọ kó ṣàánú òun, òun mọ nǹkan tó ń ṣe wù. Òun ló ń yàgbẹ́, òun mọ nǹkan tó ń ṣe wù. Ó ló ṣàbẹ̀ sí obìnrin rẹ̀. Ó ní bọ̀tẹ́lẹ̀ tó ń ṣe láti tó fi kó ẹrù jáde síta. Ó ló kéde ní ìlú tirẹ̀ sí ju ẹrù. Tó ń bá padà rí nínú ilé yìí, ọlọ́pàá láńkó ọ̀hún ló máa kú sí. Ó lọ kọ́ yàgbẹ́ sí kọ́nà àti wọnú ilé ní main entrance. Ó lóun kọ́ yàgbẹ́. Ó tó bá ti ń wọlé láti wà tó ń tirẹ̀ sí yàgbẹ́ ọ̀run wọn. Ó tó bá ti wọlé ọ̀run ojú ẹ̀ á lé. Wọ́n máa ṣe, wọ́n máa gbọ́ ohun bóyá ìgbẹ́ ti ń ta sánsán ní
Nínú ilé.
Ó ní bó ṣe fẹ́ wọlé lọ́nà, ó lẹ́nu ẹ̀ yàfẹ́ nu ọ̀nà, yàfẹ́ gbẹ nu ọ̀nà ìgbẹ́lẹ̀. Ó ní bó ṣe wọlé báyìí, ẹ́ lórí rọ́ọ̀kì ló yàgbẹ́ sí. Ó gbà mí, ó ló kàn kú sẹ́kún. Bó ṣe kú sẹ́kún, ọkọ̀ kálọ̀ òkè gidigidigidigidi. Ó kọ̀ bẹ̀rẹ̀ sí ju ẹrẹ̀ látọ̀jú wíńdò ìgbì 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 ìgbì. Máa yẹn wá lóun dọ̀bálẹ̀, bẹ̀rẹ̀ sí ìbọn ló sọ pé ẹ́ tó bá ló léun síta, wọ́n dọ̀bálẹ̀ síwájú ta, tó bá pẹ́ níbi ọlọ́pàá láwá gbé wọn. Ó ṣe gbẹ́rù ẹ̀ nìyẹn. Bí mo ṣe gbẹ́rù náà lórí. Ẹ́ mo bá pe Uber, mo bá pa àwọn ọ̀rẹ́ ẹ̀, mo rò pé àwọn ọ̀rẹ́ wọn náà ló kọ ní gbogbo tó pa àwọn ọ̀rẹ́ ẹ̀ pé wọ́n ó ti lé wọn síta o. Mo bá ń
Àwọn ọmọ wa ń kọ́?
Ó ká àwọn à ó ti àwọn mẹ́ta nù sí. Èyí báwọn ọmọ ṣe ń wọlé bọ̀ láti school báyìí ló ti láti ra kọ́ máa tẹ̀lé bàbá wọn lọ. Bí mo ṣe bá àwọn ọmọ nìyẹn ìdílé ọ̀rẹ́ ẹ̀. Ìgbà tí màá yẹn máa fi ṣe oṣù 2 mà, ó gbà lé tó wà náà ó ń gbé. Last year níyàwó wọn wọlé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ó gba ilé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fine. Wọ́n ní lẹ́yìn bí oṣù bíi 5 ló wá pe àwọn tó wà. Òun ti bóyá kò máa lọ chọ́ọ̀chì, káwọn máa lọ chọ́ọ̀chì, káwọn lọ máa gbàdúrà torí ẹ̀mí búburú ló wà nú ayé àwọn èèyàn, ní èṣù ló wà nú ayé àwọn èèyàn, bóyá àwọn dẹ̀ níbi tí wọ́n nígbà táwọn kọ́kọ́ yàgbẹ́ yẹn, ó gbà wọn, ó ní káwọn nìṣó lọ hospital, pé bóyá ó ní kankan tó rọ̀. Pé bàtà dọ́sítà tán ṣe kárí test lóríṣiríṣi, wọn ní kò sí nǹkan tó ṣe wọ́n, pé wọ́n wà òkè, pé ibi tí wàhálà ti wá bẹ̀rẹ̀ sí dé díẹ̀díẹ̀ nìyẹn. Tó kí ni mo fẹ́ fàyọ? Ṣe rí máa tẹ́ ń sọ̀rọ̀ wọn yìí, ọ̀lẹ ayé àtọ̀run ni wọ́n, ọ̀lẹ àtòkó jẹun. Kò fẹ́
Wọ́n ìbejì.
Ẹ má bínú o, wọn fẹ́ ṣiṣẹ́ rárá. Ìyàwó tẹ́ ẹ fẹ́ tó ṣe abiyamọ fún yín, ṣe rí kí wọ́n yẹn má sọ̀rọ̀ rárá, ó ní ẹlẹ́dàá, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kó má tiẹ̀ sọ pé á orí yàtọ̀ sórí.
Bẹ́ẹ̀ni.
Torí pé fẹ́ wá ṣèwé nílùú yìí, a mọ̀ pé kò easy. Ẹ̀gẹ́sẹ̀ bọ́ tẹ́ ń rìn ní ọ̀nà tó dáa. Kì í ṣe pé kẹ́ wá rìn ní ọ̀nà tó jẹ́ pé ẹ fi para ara ilé lẹ́kùn, ẹ para oko lẹ́kùn. Ó máa yí àwọn ọmọ tiẹ̀ tó mọ̀ ọ́n ṣe ni ò táyé àwọn ọmọ tiẹ̀ ṣe. Ó bàjẹ́, ìkan wà lẹ́wọ̀n, ìkan ń gbó kiri. Tí akẹ́kọ̀ọ́ kó wá fẹ́ gba ọmọ ọlọ́mọ. Tí a bìí tó bá yá, ó lè kọ́wọ́ máa yẹn wọ̀lé, kó lè claim àwọn ọmọ wọ̀nyẹn. Bẹ́ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ni, ah, for sure. Ah, àlọ́ lòun fẹ́ adopt àwọn ọmọ yẹn. Ṣó ti yẹ yín báyìí sìn? Àwọn lòun ló máa ṣe shopping fáwọn ọmọ yẹn, ló máa ra nǹkan fáwọn ọmọ yẹn. Ó láwọn ọmọ yẹn lẹ́kọ̀ọ́, wọ́n ní discipline, wọ́n ní gbogbo ẹ̀, ó ti wá wọ̀ lójú. Pàtó yẹ kóun tọ́jú ọmọ tiẹ̀, òun ò tọ́jú àwọn ọmọ títí ẹ̀.
Ẹ ó ti fọwọ́ bọ ìdí alákan. Ó ti fọwọ́ bọ̀ bí ìjàpá. Máa yẹn fọwọ́ bọ̀ bí ìjàpá. Torí mo rí case kan náà ní láti àdúpẹ́ dúpẹ́ ní ọ̀dọ̀ wa bí. Báyọ̀ náà bó ṣe fẹ́ ara wọn níbí náà nìyẹn, ká má máa dárúkọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ.
Tó wá gbọ́ pé òun ti divorce ìyàwó òun, pé kinní kan wọn jọ wà, kinní kan bọ̀tọ̀ mọ́ wà láàrin wọn, báyìí báyìí báyìí, bla bla bla. Woman yẹn ṣàfẹ́ bí woman yẹn ṣe gbàwé fún tán, tẹ́lifí pé máa ń dodge. Bóyá ẹ máa gbọ́ case yẹn níbí yìí, ní suburb wa níbí yìí. Ó dodge, ó lọ kó ìyàwó àtàwọn ọmọ wá. Ó gba ilé fún wọn. Ṣé ń gbọ́rọ̀ mi mà?
Mo ń gbọ́ yín.
Gba ilé fún wọn ní àbá ọ̀dọ̀ wa ń bí. Ó lọ kó ìyàwó àtàwọn ọmọ wá. Ó wá fi gbogbo nǹkan, ó wá fi pamọ́ fún woman yẹn.
Mr. Ọláìdé ṣẹwà.
But fortunately, àwọn ọ̀rẹ́ máa yẹn náà ló kó bá. Bí ìyàwó ṣe, bẹ́ẹ̀ ni, bí ìyàwó ṣe wọlé àtàwọn ọmọ, ilé tó gbà ló kó wọn lọ. Tòró ti níwèé, ilé tó gbà ló kó wọn lọ. Tó wọ́n lè ṣe débẹ̀. Ṣé ẹ mọ nǹkan tí ò kí ń ṣe tẹ́lẹ̀, wá bẹ̀rẹ̀ sí ní ṣe é. Àwa jáde lọ, ó lè tago 11 kó tó wọlé, ó lè tago kó tó wọlé. Ìyàwó ti bí yìí, ó ṣàwọn béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló dé? Tó bá wọn bó ṣe àṣẹ wá fi kan ó fẹjọ́ ẹ̀sùn kan lára àwọn ọ̀rẹ́ nìyẹn, làwọn ọ̀rẹ́ bá sọ fún pé ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ló ń wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, woman yóò dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ó keep silent. Tó wá dọjọ́ yẹn, ó tún ti ń jáde lọ pé ẹ òun fẹ́ lọ ṣe gbá, òun fẹ́ lọ ṣàwo. Ìyẹn náà bá gbé mọ́tò náà, bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Ṣé ẹ mọ̀ pé oṣù kejì tí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wọlé, incident ń ṣẹlẹ̀. Woman yẹn dẹ̀ sí dé inú ilé, iwájú ilé yẹn, bó ṣe ń bọ́lẹ̀ báyìí, torí wọn ó ní wọ́n ti ọlọ́pàá mú o. Mi wàá mọ̀ bóyá wọ́n ti ṣèdájọ́, bóyá wọ́n ti rán lọ ẹ̀wọ̀n. Ó dẹ̀ yìnbọn pa máa yẹn.
Ó ṣe kí ni?
Ó yìnbọn pa. Yà, ó dẹ̀ yìnbọn pa straight away. Ó ló hurt ni. Ó ló kò sọ fún un pé òun níyà ṣe rí ìyàwó ẹ̀, ó fẹ́ para ẹ̀. Ní tí kò tó ń bẹ̀rẹ̀ ìyàwó tí ò tí ṣiṣẹ́, tó ti jáde ta ló bá sọ pé níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀, níbo lòun fẹ́ yà sí, níbo lòun fẹ́ bẹ̀rẹ̀. Yẹn ìyàwó tó ń ṣẹ̀gbé wọlé, níbo lòun fẹ́ yà sí, níbo lòun ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣe rí, téèyàn bá dorí ahun mà á sun ẹkún. Gẹ́gẹ́ tọ̀nà ṣe rí àwọn ọkùnrin wa. Ó ní promise tí màá tẹ́ sọ yìí, ó ní promise tó ti promise.
Ẹ̀hẹ́n, ìyẹn ìyàwó ti lé yẹn.
Ẹ̀yìn ẹni tá ń sọ̀rọ̀, ẹni tá ń sọ̀rọ̀ ẹ̀ ní o. Tá a dá sí ọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ yìí. Ó ní promise tó ti promise ìyàwó tó gba ọmọ ẹ̀ yẹn.
Yes, ma'am.
Toró ṣẹlẹ̀ sí mi. Èmi kankan ló ṣẹlẹ̀ sí. Nígbà tí mother mi tó divorce daddy mi, tó ó dẹ̀ lọ remarry, èmi nìkan náà bí ó ṣẹlẹ̀ sí mi. Tó ọkọ tán wá lọ fẹ́ wọn ni wọ́n wá sọ fún bàbá yìí pé àwọn ti lọ́mọ kan fẹ́ ta. Wọ́n ní kò sí problem, máa fẹ́ wọn. Mo ṣáà máa rí mother mi. Tó ìgbà tó ṣàwá yá, èmi ò dẹ̀ tí gbọ̀ngbà yẹn fi sílẹ̀ sí daddy mi. Ìgbà tó wá yá, mother mi wá trace mi pé òun fẹ́ mú mi. Wọ́n ṣàbẹ́ẹ̀sì mi, a wà ní ilẹ̀ Ìgbò nígbà yẹn. Mo wà, a wà ní tọ́ṣà. Tó daddy mi ò nílé, wọ́n lọ sí kóòtù ní mother mi dé. Wọ́n ṣàwá sọ fún grandma pé àwọn fẹ́ sáré gbé mi lọ sọ́jà káwọn lọ ra nǹkan fún mi. So ìgbà tí mo ṣáà máa lajú, mo ṣèrántí Kogi State ní Kaba ni mo lajú sí. Pé Kaba lọ́jọ́ yẹn, máa ní sọ fún mi pé àwọn wá mú mi ní rẹ̀. Kí ni mo wá fẹ́ fàyọ? Nígbà tí àṣẹ ẹ̀ ó ti wà láàárín mummy mi pẹ̀lú step father mi pé tó bá ti gbé ọmọ yẹn wá, orúkọ mi ló máa máa jẹ́. Mo wà ní 10 years nígbà yẹn. Tó bí mo dẹ̀ ṣe pé wọ́n welcome mi, wọ́n ṣe ilé ọkọ wọn, ní ilé ọkọ wọn.
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Kí ni mo wá fẹ́ fàyọ? Ọjọ́ tí a wá bẹ̀rẹ̀ school, torí inú holiday nígbà yẹn.
Ọláìdé, ẹ ṣé o.
Ó ṣànímọ́ ẹ̀. So ìgbà tá a wá wọlé, wọ́n wá mú mi lọ sí school.
Ọjọ́ yẹn, wọ́n ṣàwá fún wa. So school tó ń ti ń teach ni mo ti lọ bẹ̀rẹ̀. Mo ti parí primary six nígbà wọn wá ní kí n tún repeat, pé wọn lè jẹ́ kí n ṣe. So àwọn tí wá délé ṣáájú mi. Bí first day in that school, mo bá wọn, wọ́n ní kí n bá àwọn ẹgbẹ́ mi fẹsẹ̀ ní kí n bá lè mọ ọ̀nà.
Ọ̀nà.
Nígbà tí mo máa fi délé, máa ní ti délé, so àwọn àti stepdad ni wọ́n ṣàjọjòkó. Bí mo ṣe wá ń bọ̀, bí mà ẹ kú lé, ẹ káàbọ̀, máa wá ní kí n ṣe ṣiṣẹ́ lè ní mo níbẹ̀, mo ní kí n gbéwèé mi wá. Mo ṣe máa gbé àwọn àtọkọ wọn jọ jòkó tira ní sitting room. Ìgbà tí mo ṣàdédé rí mi ìdẹ̀ tí gbéde àkókò mọ̀, ìgbà tí mo ṣàdédé gbọ́ tọkọ wọn bẹ̀rẹ̀ sí jà, tọkọ wọn bẹ̀rẹ̀ sí jà tó chief àdúgbò yẹn wá wá, ìjà yẹn lágbára gan, wọ́n bẹ̀rẹ̀ tán fẹ́ máa lura wọn. Chief àdúgbò yẹn wá, bó ṣe wá wá, mo ṣáà ń sọ èdè. Chief yẹn wá ní kí n máa lọ sọ́dọ̀ grandma mi, ní kí n máa lọ, ń ṣe mo wọn bẹ̀rẹ̀ ní wọn kì í ṣe kúrò nígbà yẹn náà, ní kí n máa lọ. Tó mo wá débẹ̀, mo ṣàwọn sọ, mo ní wọ́n ní kí n máa bọ̀ lọ́dọ̀ ní kí ló ṣẹlẹ̀ nínú mo náà ṣà ń jà. Tó ìyá wa pé grandma, wá pé mother mi, ìgbọ̀n wá ṣàlàyé, grandma ló wá ṣàlàyé fún mi pé ah, wọ́n náà ń jà torí tiẹ̀. Later mo ṣẹ̀ wá gbọ́ o pé máa yẹn sọ pé mummy mi ti promise pé, ṣe mọ̀ nílùú wọn bẹ̀ yẹn, wọ́n máa ń kì wọ́n pé ìlú tàn fi tán ìlú
Àbáwo ni àbúrò mi ṣe wà?
Téèyàn ní
Ọmọ lọ́fà àfà.
Ìlú téèyàn kì í níyàwó tá a bímọ torí kò sọ máa lè kò sọ máa lè lákòókò. Tó bí grandma mi ṣe wá nà torí tiẹ̀ náà ṣe ń jà pé mo lọ kọ orúkọ daddy mi.
Ok, sẹ́yìn ìwé yín.
Ẹ̀hẹ̀n, exercise book tí mo fi iṣẹ́ lọ́jọ́ yẹn, mo wá kọ orúkọ mi, mo kọ orúkọ daddy mi, mo kọ orúkọ mi náà síbẹ̀. So bí mother mi ṣe gba báàgì mi, bọ́n ṣe ń túwèé yẹn tí màá yẹn rí báyìí, níjà bá bẹ́ sílẹ̀ náà wá bẹ̀rẹ̀ sí jà. Ṣèwọ́
Ṣé èèyàn máa wá, èèyàn máa claim ọmọ ọlọ́mọ láì ṣe ọmọ ọdún 1?
Yá wẹ́nu wẹ́ gbé ń mi ìbú ẹni wọn ṣe gbé wọ́n ní orúkọ mi èké kọ́, wọ́n ní orúkọ mi èké kọ́, kéṣẹlẹ̀ kéṣ níjà bá ṣẹlẹ̀. So later, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣáà ń wá persist ni mother mi wá sọ pé ṣé mi mo ní kó kọ orúkọ sí ẹ̀yìn ìwé ọmọ tó gọ̀rọ̀tọ̀ gọ̀rọ̀tọ̀ bí eléyìí, ọmọ tó fẹ́ máa jáde láàyè, olófẹ́ gbọmọ ọlọ́mọ. Ni mother mi wá sọ ní Yorùbá, olófẹ́ gbọmọ lọ́wọ́ ọlọ́mọ, lọ́mọ tó rí gọ̀rọ̀tọ̀ gọ̀rọ̀tọ̀ bí eléyìí ló fẹ́ gbà. Ah, ṣé kìí ṣe pé ọmọ gbóná ṣàbẹ̀rẹ̀ sí ní ah, èmi ò ṣerú bẹ́ẹ̀ yẹn o. Ṣé mi mo ní kó kọ orúkọ? Ó yá, tún wá kọ orúkọ ẹ. Mo bá tún kọ, tí o ti rí bẹ́ẹ̀ yẹn, kíní kan kìnìkan ni mo ṣe ní promise tí àwọn méjèèjì tó ti jọ promise ara wọn pé ẹ táwọn ọmọ ìbá ti dé o, èmi ni màmá ṣèyá wọn o. Sòfà tó níyàwó, bóyá ó ti purọ́ pé ìyá àwọn ọmọ wọ̀nyẹn ti kú.
Bẹ́ẹ̀ ni, ara kò sára, ó mọ̀ pé àwọn ọmọ yẹn ní ìyá. Ó ti send owó sí woman yẹn lẹ́ẹ̀mejì pé kó fún un, kó pay ẹ̀ off, kó lọ gbalé fún un, kó lọ fún lówó, kó lọ máa wáṣẹ́ ṣe. Ó ti pay ẹ̀ off bí ẹ̀ẹ̀mejì.
Ok, so máa yẹn gbọ́dọ̀ kíyèsára torí tó bá máa yá, obìnrin yẹn ó máa gbà ọmọ yẹn pátápátá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo nǹkan tí ṣe bẹ́ẹ̀ mọ àwọn aráàlú wa ń bì yìí, wọ́n ní owó yẹn dání, gbogbo nǹkan tó bá máa gbà ló máa Wọ́n make sure pé òun á gba àwọn ọmọ wọ̀nyẹn, á dẹ̀ sọ máa yẹn sí kolobo.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n máa fún un.
And the end of the day, ó máa lé máa yẹn jáde, ó máa divert attention àwọn ọmọ wọ̀nyẹn sí ọ̀dọ̀ ara ẹ̀.
Sọ́dọ̀ ààrẹ torí àwọn ọmọ tí ẹ̀kan wà ní ẹ̀wọ̀n, ìkan ń mugbó.
Tó táwọn ọmọ wọ̀nyẹn, wọn ní fẹ́ rí ìgbẹ́ bàbá wọn ní àṣà, talkless of ìyá tàn tiẹ̀ gbúròó. Ṣé ń gbọ́rọ̀ mi mà?
Bẹ́ẹ̀ ni.
Talkless of ìyá wọn tàn tiẹ̀ gbúròó rárá. Bàbá kan tán rí wọ́n á hèsì ẹ̀dùgbẹ́ lọ ní nǹkan tí obìnrin yẹn tó máa create sí àárín wọn. So máa yẹn ó sì bá báyìí kó sì ti obìnrin yẹn dáhùn. Tó bá dẹ̀ lè sí ti obìnrin yẹn dáhùn, tó bá ní promise tó ti ṣe fún pé ẹ máa jẹ́ kó adopt àwọn ọmọ mi torí pé ó fẹ́ gba green card, kó tètè yá rìláùtù báyìí, bóyá káwọn ọmọ wọn yẹn kó wá bí kó wọn sí, kó wá bí kó wọn sí.
Unstoppable ṣe wà.
Tó bá ti jẹ́ àwọn ọmọ tó dàgbà tán ti lè ṣiṣẹ́ 5 hours, 4 hours, kó wá bí kó wọn sí, kán lọ máa gbé bẹ̀. Tó káwọn ọmọ yẹn máa ṣiṣẹ́ tán bá dé láti school, kán lè máa fi maintain or else ó lè pa máa yẹn. At the end of the day, á pa láti kó lè adopt àwọn ọmọ wọ̀nyẹn àsọmọ ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Yá, ó máa pa láti kó lè adopt àwọn ọmọ wọ̀nyẹn fún àsọmọ ara ẹ̀. So nígbà tí wọn bá ti rí bàbá tó kó wọn dé ìlú ìmọ̀ one, ìyá tó bí wọn náà tiẹ̀ gbúrú ẹ̀ two, so ta ni wọ́n wá máa tẹ̀lé? Obìnrin yẹn náà ni wọ́n máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ma, ẹ ṣé. Ah, ẹ ṣé, Mummy Ìbejì, God bless you. Ah, ṣe rí ọ̀rọ̀ tí Mummy Ìbejì sọ tí wọn ò fi parọ́. Ah, ṣe rí àwọn ọkùnrin wa máa ń ṣe àwọn mistakes kan nígbà míì. Irú tí mo fẹ́ padà sí tí Mummy Ìbejì fi ṣe example pé máà tó lọ gbẹ̀yìn kó ìyàwó àtọmọ ẹ̀ wọlé, tí woman yẹn lọ pa, tó ṣọ́ ọdẹ nànà yẹn, tó dẹ̀ lọ pa dànù. Ṣe rí àwọn kankan wà tá a máa ń risk tí ò dẹ̀ yẹ ká risk. Ẹ jọ̀ọ́, ṣe rí àwọn ọkùnrin wa máa ń tán bá ti gbàgbé, wọ́n máa ń gbàgbé. Báwo mo ṣe lè sọ? Ok, kẹ́ tó kúrò nílé, ẹ fobìnrin kan lẹ̀, ẹ ti sọ pé lágbájá, mo kàn fẹ́ tí má ti ṣèwé, mo bọ́ wàá mú wà àtàwọn ọmọ. Ẹ ti máa gbàgbé. Tẹ bá ti wá dé relationship kan bí ó ti wá dùn mọ́ yín, tẹ bá ti rí àwọn àǹfààní kan jẹ́ ń bẹ̀, àwa ẹ wá kàn wò ó pé nígbà tí woman yẹn lè fún ẹ lówó pé kó lọ, woman yẹn fún ẹ lówó pé ẹ kó lọ, kó lọ discharge ìyàwó ẹ. Ẹ jọ̀ọ́, ìwọ náà dẹ̀ gbowó yẹn, ò send owó ìsóbìnrin yẹn náà, ẹ kinní kan, ẹgbẹ́ àwo kan. Ẹ jọ̀ọ́. Ok, at the end of the day báyìí sìn, tó yẹ pé màmá, tó yẹ pé orú máa yẹn náà, bí ọlọ́mọ yẹ kí máa yẹn lọ pa lóòótọ́, tó bá pa máa yẹn sìn, ó máa jèrè àwọn ọmọ yẹn náà. Níbo làwọn ọmọ yẹn fẹ́ lọ? Àwọn ọmọ yẹn ò lẹ́bí, wọn ò ní family ń bí. Ẹ jọ̀ọ́, ṣé wàhálà ò dé bẹ́ẹ̀ yẹn?
Méjì péré ní kò mú o.
Kọ́lọ́n kó ṣàánú. The Crown ṣẹ̀ wá ń bẹ̀? The Crown ṣẹ̀ wá ń bẹ̀?
Wá bí mo wá bí.
Ẹ ra mà, ó yá, ẹ bá wa dá sí mà. Ẹ ra mà.
Ọ̀rọ̀ yìí.
Ṣé ẹni kó lágbára báyìí?
Ó ta kókó. Ó sún sínú, kì í ṣe iyọ̀ lásán, ó tún fi ṣúgà kún.
Ó tún fi ṣúgà bẹ́ẹ̀, ó tún fi ice cream sí.
Èmi fẹ́ mú báyìí, ṣẹ́ẹ̀rì ọ̀rọ̀ ká máa fẹ́yàwó bíi láti fi gbàwé téèyàn ti níyàwó lé already, kò easy o, torí pé àwọn tí wọ́n wà
Ẹ já pa àtẹ́wọ́ tí mummy Ìbejì rẹ o.
Àwọn obìnrin tí wọ́n fẹ́ bíi náà, àwọn náà lẹ́nà ẹlẹ́dàá tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ já sòótọ́ ọ̀rọ̀.
Adé ṣúgà ṣẹ wà.
Àwọn náà ní ẹlẹ́dàá tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ní ẹlẹ́dàá tiwọn. Kéèyàn wọ marriage, èyí tó wà bíi kó ṣe kó sọ pé òun náà ti rọ́kọ òun, kó wá di ẹ̀yìn, kó wá lọ mọ̀ ẹ́ pé kẹ́ má tú àṣírí ibẹ̀ fún un pé mo níyàwó ńlé o, mo lọ́mọ ńlé o, ìlú tiwa o, a máa ń fẹ́yàwó méjì, ṣó máa gbà? Àwọn kan wà tí wọ́n máa gbà.
God bless you, ma.
Wọ́n máa wà straight forward. Ìlú tiwa, a máa ń fẹ́yàwó méjì, tó o bá dẹ̀ lè ṣe yẹn, san owó kó fi ṣèwé.
Ah. Àwọn obìnrin ṣà ń ṣe, àwọn obìnrin ṣà ń sanwó. Kí ló kọ́ tẹ̀yìn ọkùnrin? Ẹ̀yìn ọkùnrin ò ní fẹ́ sanwó.
Because àwọn tó ẹ jẹ́ àsòtọ̀rọ̀, àwọn tó ń wá bí náà lẹ́lẹ́dàá tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ó máa mú ọmọ ọlọ́mọ níbí, wàá fi ṣèwé, wàá wá gbẹ̀yìn.
Ẹ wá gbẹ̀yìn, ẹ drop wọn.
Take that risk. Ẹ́ èyí tó fi kó àwọn ìyàwó àtọmọ, ó lè kó àwọn ọmọ lásán wọlé pẹ̀lú ìyàwó yẹn, kó sọ pé òun fẹ́ gba àwọn ọmọ òun wọlé. Ẹ dẹ̀ ní sùúrù, sùúrù lọ́jọ́ tí ìyàwó ilé náà tó bá ti gbà pé nǹkan tọkọ rẹ̀ ń ṣe nìyẹn, kẹjọ fún ìra yín sùúrù. Tí ò bá lè wọlé gan, àwọn ọmọ rẹ̀ lè kó ẹ wọlé.
Yeah, sure.
Àwọn ọmọ rẹ̀ lè gbé ẹ wọlé. Àwa náà máa wà selfish nígbà míì.
Kí ni ìjó náà?
Àwọn àti Áfíríkà, àwa náà máa wà selfish lásòótọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ wà ó pa ẹ ìwọ àtọkọ rẹ, ẹjọ́ twin up, ẹ wá fẹ́ gbá obìnrin kan níbí. Ṣé àbá pé ìyẹn náà wọ́n kó ẹ já fi nǹkan rora wa, ṣírò ara wa wò. It's not easy, it's not easy. Tẹ́lẹ̀ ní iye mi náà ewu kìíní bá ní ìsíngbà tí mo wọ̀lú yìí, tí mò ń get together pẹ̀lú àwọn people yìí, tí mò ń mingle pẹ̀lú wọn, lèmi náà ṣe mọ̀ báwọn náà ṣe ń feel. Kò easy fáwọn náà, kò easy. Ó kà jẹ́ pé lóòótọ́ ni olórí burúkú pọ̀ nínú wọn. Wọn ò gbádùn, wọn ò gbádùn, wọn ò gbádùn, Ní sùúrù tó tó àwa.
Àwọn ní o.
Ọkùnrin ò lè cheat.
Ṣé wàá mọ̀ pé àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin wa, àwọn ọkùnrin, ẹ máa gbọ́ mà, the crown, ṣe pé àwọn ọkùnrin wa wọ́n lè ní sùúrù fún wọn ṣá? Àwọn ọkùnrin wa lè endure pẹ̀lú wọn, lè endure pa wa pẹ̀lú àwa.
Wọ́n máa gbálẹ̀ kí wọ́n máa ṣe gbogbo ẹ̀. Wọn ò lè ṣerú ẹ̀ fáwa.
God bless you, ma.
Because àwọn ò tolerate gbogbo àwọn nǹkan báwọn. Wọ́n understand? Wọ́n tọ̀ tí wọ́n dẹ̀ nìyẹn. Wọ́n ò tolerate gbogbo nǹkan báwọn. Ṣùgbọ́n àwa, sùúrù táwa ní, àwọn ò ní. Wọ́n ti nìkan níbí, ẹ jẹ́ n sọ fún yín, kódà ara ẹ̀ èèyàn lè mí ní tó jẹ́ pé mo fún ní àwọn tí wàá bì mi fẹ́ dárúkọ wọn, tí wọ́n bì tí wàá bì tó jọ̀rẹ́ mi. Church girl ní lady yẹn. Ó dẹ̀ wá, bọ̀bọ́ yìí wá, family mi ni bọ̀bọ́ yìí. Mo dẹ̀ fún ní girl yẹn. Mo dẹ̀ pèyàwó ẹ̀ lè gbé, look, girl tí mo fẹ́ fún yín yìí, èèyàn ó like, I'm talking church person ni, she believes in God, ó máa ń treat èèyàn right, ẹ treat ẹ right. Mo ní nǹkan tí mo fẹ́ ṣe yìí kò wù mí ṣe, ṣùgbọ́n ọkọ rẹ̀, like, èmi náà lè wù ú kó wà ní kó má ní ìwé. Mo ní kí ẹ̀jẹ̀ wo yìí, ọmọ ló jẹ́ níyà, ọmọ ló ń wá. Mo ní ẹ̀yin náà ní tiyín, ṣùgbọ́n ìwọ ìyàwó, mo fẹ́ kó o ní sùúrù ọdún 5 at least. Mo ní kí ẹ̀yin bó ṣe wà, she is very understanding. Tó bá gbé ọdún 5, kọ́kọ́ ọ̀rọ̀ kan sọ fún pé ṣó mọ̀ ó kó sọ kó tó pè yẹn. Mo sọ fún girl yẹn pé sọ fún ẹ, mo sọ fún bọ̀bọ̀ yẹn pé sọ fún pé ó ti láwọn ọmọ ńlẹ̀ already, jẹ́ kó mọ̀. Àmọ́ ìwọ àti ìyàwó rẹ̀ ẹ̀ jọ wà together, ṣùgbọ́n níbi tẹ́ ẹ ti wá, bóbìnrin bá ti bímọ fún yàn, ó máa ń dà ìgbéyàwó èèyàn náà ni. Wọ́n máa ń wà pẹ̀lú family nǹkan kan. Mo ní she is very understanding because she is well educated person. Kẹ́yìn bá gbà o, a bá ṣèyàwó, a ṣe gbogbo ẹ̀. Wàláì tàláì, kò pé ọdún kan, ìyàwó tilé ó dẹ̀ ní power lórí ọkọ rẹ̀ ní ọkọ rẹ̀ gba green card tán. Kí ló gba green card tán fún? Ó wọ military. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi ìyà jẹ ọmọ tibí yìí. Wọ́n bá bẹ̀rẹ̀ fi ní yìí.
Òun àtìyàwó tilé lọ́hùn.
Yes. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní treat lady yìí rádaràda. Ìyàwó àpè láti lé, ó gbọ́dọ̀ súnbẹ̀, ó gbọ́dọ̀ ṣe gbá. Ara rẹ̀ wá ó ah ojú wa tì mí, àǹtí mi, ojú tì mí, ara rí mi, mi mọ nǹkan tí màá sọ fún gẹ̀ẹ́ torí mi mo promise ẹgbẹ́ àyàn gidi ní bọ̀bọ̀ yìí. Ọmọ ó nídìí kò bá wọ́ torí wọ́n máa ń lọ hospital tí doctor máa ń treat ẹ̀ fún in vitro nǹkan kan. Girl tó wà nílé yẹn kò fẹ́ kí èyí tó wà níbí yẹn kó bímọ fọ́kọ òun. Ó gba gbogbo ọ̀nà, ó débi gangan, ọmọ rẹ̀ ó mú wá. Girl yìí tó wà níbí, ó bẹ̀rẹ̀ sí ní tọ́jú ọmọ rẹ̀ bíi títí ẹ̀. Òun ló mú lọ school, lọ register rẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Mi ìfẹ́ mo fẹ́ forúkọ bò wọ́n láṣìírí ni. Nǹkan tó ṣẹlẹ̀ lójú mi ni mò ń sọ fún yín. Tó jẹ́ pé mi mo lọ́wọ́ sí i ni mo fi sọ pé èmi ò lè help Nàìjíríà mọ nǹkan kan mọ́.
Hey.
Mi lè dá wàláì tàláì, mi lè help wọn. Ò ní sùúrù, wọn ò mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe nǹkan with caution.
Wọn ò rántí ìbẹ̀rẹ̀ mọ́. Ẹ má bínú o, gbogbo wọn kọ́ o.
Nǹkan tí mo fi sọ pé kálukú ló lẹ́dàá tiẹ̀. Èyí tó wà lé tí ò fẹ́ gbà, tí ò fẹ́ gbà, ṣe é mọ̀ pé ọkọ rẹ̀ pa ó padà gbẹ̀yìn, ó lọ lé, ó tún lọ fẹ́yàwó mi nígbà tó gbélé wọlé tán. Wàláì tàlà ní kíní tí mo ń sọ yìí, wọ́n jẹ́ pé ó ní right torí gẹ́ bọ̀bọ̀ yẹn wà ní military. Èmi mo tún bẹ̀ẹ́ pé ṣé ẹ mọ̀ pé ó ní lọ pé lọ́ọ̀yà.
Èè, ọ̀dẹ́ nìkẹ́, bó ní retí?
Nǹkan tó ṣe yẹn wà against military law tó bá wà ní military America.
Báwo ni? Ó yẹ.
Ẹ jẹ́ kí ẹ mò ń bá bọ̀. Èmi mo tún tàn, ó lọ gba lọ́ọ̀yà.
Tíjẹ́ bàbá, ẹ káàbọ̀. Adé ṣúgà, ẹ káàbọ̀.
Ẹ rà mà, ẹ rà mà, mi fẹ́ disturb ẹ rà mà.
Ah, ó gba lọ́ọ̀yà. Ọ̀rẹ́ mi tá à ń sọ, ọ̀rẹ́ mi tiwa.
Ọlọ́run ẹ̀san.
Ó lọ gba lọ́ọ̀yà.
Ọlọ́run ẹ̀san ló dé. Ẹ́.
Ọlọ́ọ̀bá gẹ́gẹ́ yẹn lọ gba lọ́ọ̀yà. Lọ́ọ̀yà wa sọ gbogbo òótọ́ fún ọ̀nà tó máa gbà á. Èmi mo tún lọ gbẹ̀yìn kó má sọ pé ẹ mo mọ̀ ẹ máa gbà àwọn èèyàn wa wá ní.
Èmi mo jẹ́ kó báwèé jẹ́ mọ́ ọ lọ. Mo wá bẹ̀ẹ́, mo ní, "Look, let God deal with him." Ilẹ̀ divorce ẹ̀, èmi mo wá jẹ́ kó divorce ẹ̀ fúnra rárá.
Èyà.
Torí àwọn èèyàn ti sọ nǹkan bó ṣe máa fìyà jẹ. Wọ́n á fẹ̀yìn. Mo lọ bọ̀rẹ́ mi tó jẹ́ tìbí yẹn pé fílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, torí Ọlọ́run kan yín pọ̀ ni. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí fún lady èmi tí ì máa bá quote oríṣiríṣi ẹ ni mo lọ ṣe research tí mò ń quote fún girl yìí, torí ọmọ church ni, yes.
Ẹ bá di Ẹ bá di pásítọ̀ tipátipá.
Church person. Mo bá di pásítọ̀ lọ́sàn-án gan ni mò ń quote, ni mò ń ṣe gbogbo ẹ̀ títí títí títí. Ah, bàgẹ́ yẹn kìíní yẹn wọ́ lára.
Gẹ́yìn ò dẹ̀ bímọ, kò bímọ rárá.
Kò bímọ.
Oh my God.
She's like in her 40s now.
Ah.
Láti ìgbà yẹn, kò gbọ́kùnrin ṣe mọ́. Ọlọ́run bá gbọ́.
Oh my God.
Kíní yẹn dùn mí pé, ah, èèyàn gidi báyìí kan ló yẹ kí nǹkan báyìí ó ṣẹlẹ̀.
Oh my God.
Ẹ wá rí lé ní ìyàwó ilé, òun ti wọlé pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Ṣé rí ìyà tó fi jẹ́ gẹ́ẹ̀ni times 10 rẹ̀ ló jẹ lọ́wọ́ báyìí.
Ló jẹ Ló bẹ́tà.
Ọkọ rẹ̀, bá a ṣe ń sọ yìí, ó ti wà nílé.
Eh?
Ó ti fẹ́yàwó mi, bẹ́ẹ̀ ni.
Ó ti kó lọ Nàìjà.
Kòkó lọ bẹ̀, ó máa ń lọ, ó máa ń bọ̀ ní ṣíà ni wọ́n ń share responsibility.
Ah, ah. Ee, wọ́n lọ fẹ́ second wife ẹni ẹlẹ́ni.
Bẹ́ẹ̀ ni, ó ti fẹ́ second wife.
Ìyá. Ó dáa, third wife gan nìyẹn, third nìyẹn báyìí.
In fact, kọ́lọ́hún ṣàánú wa. So kíní yìí ó yẹ ká máa wò ó. Àwọn èèyàn wa ń bì náà, wọn ò gbádùn. Àwọn Yorùbá, àwọn Africans wa, wọn ẹ̀ ní sùúrù pẹ̀lú kíní. Wọ́n ti máa ń parọ́ jù. There is a way to do it tó jẹ́ pé wọ́n máa benefit gbogbo yín at the long run. Ṣe understand? Bá àwọn ọkùnrin míì tí wọ́n bá débi, wọn ẹ̀ serious. Ṣe mọ̀, wọ́n lè wá bì kó jẹ́ pé tibí á wá dùn mọ́ wọn, wọ́n á gbàgbé tilé lẹ̀ pátápátápátá, tàbí kí wọ́n mú tibí kí wọ́n treat ẹ̀ anyhow. Ṣe understand? Tó bá ti gbà kò sí blessing.
Nígbà tó bá ti gbà tó fẹ́ gbà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, wọ́n kàn náà pa kó dẹ́dá àyà èmi o, torí àwọn tibí náà, àwọn kan wà tí wọ́n ya wèrè tó jẹ́ pé tí wọ́n bá ṣe wèrè báyìí, èmi gan máa ń sọ pé it's better kéèyàn wá bó ṣe máa dọ́gbọ́n fi wọ́n lẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe mọ̀, díẹ̀ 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 tó mọ̀ pàtó bá pàdé ẹni tó like ẹ̀, tó tọ́jú, ṣe mọ̀, tó wà pẹ̀lú ẹ̀, tó dúró tì ẹ̀. No that gbogbo wa la ní ẹlẹ́dàá. Just because pé àwọn ìṣe Yorùbá bẹ́ẹ̀, àwọn ìṣe Áfíríkà, wọn ò wá ní ẹlẹ́dàá. Kálukú ló lẹ́lẹ́dàá tiẹ̀ o. Treat everybody accordingly. Tí o bá wá níyàwó lé tó láwọn ọmọ, tó kó àwọn ọmọ wọlé, bó pẹ́ bóyá ìyẹn náà wọlé. Tèmi ní pé máa fọgbọ́n ṣe é, mà bó ṣe máa máa lọlé, tó máa máa lọ treat yẹn. Ṣé understand? Tó bá dẹ̀ ti lọ́mọ, jẹ́ kí ti bí òun ipò láwọn ọmọ, kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ.
Ṣé ẹ rò pé ẹ jẹ́ bá a tap káwọ 20,000 o? Ẹ jọ, ṣé ẹ believe the crown, ṣé ẹ believe pé tí ó bá sọ fáwọn tí bí yẹn pé òun níyàwó lé, ṣé ẹ believe pé ó máa accept bẹ́ẹ̀?
No, kì í ṣe pé èèyàn máa sọ pé èèyàn níyàwó nìkan. Téèyàn máa sọ ni pé èèyàn máa ní èèyàn ti bímọ lé, ṣùgbọ́n ní Áfíríkà, tí obìnrin bá ti bímọ fún yàn, ó máa ń dà pé ìyàwó èèyàn ni. Ṣe understand? Because ó máa máa wà pẹ̀lú family torí àwọn ọmọ yẹn.
Báwo ni Mọ̀súkàbọ̀?
Torí àwọn ọmọ yẹn, obìnrin yẹn is part of the family now. That's African culture. Ṣe understand?
Okay.
Let them know that it's an African culture. Tóbìnrin bá ti bímọ fọkùnrin, she's part of the family. Má tiẹ̀ sọ pé ìyàwó rẹ̀ ló jẹ́. She's part of the family because of those children. Ibí náà, tóbìnrin bá ti bímọ fún yàn níbí náà, it's part of the family náà. Kí ló fẹ́ ṣe? Wọ́n understand that. Don't hide it.
Okay. Àárín Àrínókan ẹ̀, wọ́n ní so true ma, treat others as you want to be treated.
Ẹjọ́ tó.
Okay, ẹ jọ̀ọ́, ẹ Adéṣúgà, ẹ jọ̀ọ́, ní sùúrù. Ẹ the crown, ẹ sì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí máa yẹn o. Kí ni kí máa yẹn wá ṣe?
Ìmọ̀ yẹn tiẹ̀ ṣé ìjẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ni máa sọ ìyẹn ò gbádùn ni, kọ́ ló ń ṣàánú ẹ̀, kò gbádùn látòkè délẹ̀.
Ẹ kí wá ní kó wá ṣe báyìí?
Ṣe rí ti máa yẹn, nǹkan tí mò ń rí ni pé greediness ló fẹ́ tako máa yẹn. He's greedy. Ṣe understand? He's greedy. Mo like the fact pé ó jẹ́ kí tìbí ó mọ̀ ẹ́ pé ṣe bó jẹ́ kó mọ̀ ẹ́ pé òun níyàwó lé.
Ẹ ó sọ fún un, ó lóun sọ fún un. Ó ló wá ọ̀gá tí ó máa yẹn wá rí.
Ìgbà tí màá yẹn wá rí i pé àwọn ọmọ yẹn
Àwọn Nàìjíríà, wọ́n máa wò pé torí pé èyí ó jẹ́ akátá, wọ́n máa ṣe. No, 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 you don't treat people like that. Ṣé understand? So ìgbà tó ti jẹ́ kó mọ̀ pé òun níyàwó lẹ́yìn, ẹ̀hẹ́n, ṣé understand? Tó wá sọ fún
Woman yẹn ti fún lówó lẹ́ẹ̀mejì kó pay ẹ̀ off, pé kó pay ìyàwó yẹn off.
Tó woman yẹn mọ̀ pé ó níyàwó lé, àbí?
Ó mọ̀.
Ó wá fún ọkùnrin yẹn
lówó lẹ́ẹ̀mejì pé kó pay woman yẹn off.
Which means woman yẹn mọ̀ pé ó níyàwó lé. Nǹkan tó ń lọ tó yẹ kó sọ fún yín pé, "Yes, I'm not married to her anymore."
Ẹ àmọ́ no, wọ́n lè máa gbọ́, wọ́n ní ó mọ̀ pé màmá àwọn ọmọ yẹn wà ọ̀dọ̀ màmá àwọn ọmọ yẹn làwọn ọmọ yẹn ń gbé. Ṣó yé yín? Ìgbà tó wá fẹ́ kó wọn wá, tó bá ṣèwé fún wọn, ló kó wọn wọlé. Ìgbà tó wá ń rí relationship tó wà láàrin ọmọ yẹn àti ìyá wọn, tí ìyá wọn máa ń pè wọ́n, ṣe gbogbo ẹ̀ ni òun dẹ̀ ti like man yẹn, kò dẹ̀ fẹ́ lose man yẹn.
Oh, so jealousy yẹn yí pé ó fẹ́ gba ọmọ lọ́wọ́ àwọn ọlọ.
Ó wá ṣé mọ̀ níta sọ débẹ̀ ni pé a ṣe àti ti ẹ̀ a ṣe topic kan níbi bíi 4 days ago pé ká train àwọn ọmọ wa, káwọn ọmọ ká ṣe pé káwọn ọmọ wa kó lẹ́kọ̀ọ́ nǹkan kan bẹ́ẹ̀, nǹkan la sọ débẹ̀. So ó wá ní wọ́n wá pè mí láfíà ṣe pé àwọn ọmọ àwọn tó pé àwọn fáwọn ọmọ wọn ní home training. Woman yẹn ń tiẹ̀, first born ẹ̀ wà lẹ́ẹ̀wọ̀n, ìkejì òun ti mu tí ó ti mu gbó, orí ẹ̀ yẹ ò gbádùn. So àwọn ọmọ ilé wa dé, ó wá rí pé àwọn ọmọ yẹn pé wọ́n ó ṣàrí pé àwọn ọmọ ilé ìwé ẹ̀, they are well behaved, well trained. Wá wò pé, àá, ṣé àwọn ọmọ lẹ́kọ̀ọ́ báyìí? Bàbá wọn tún wá bá wọn tó má ṣe, bàbá wọn máa bá wọn wí, á wá níwò pé, àá, they are not mad with you. Àwọn ọmọ yẹn á tún kí bàbá wọn jẹ́ kejì lọ́wọ́ pé, àá, irú àwọn ọmọ wo lélẹ̀? Bó ṣe ń fall in love pẹ̀lú àwọn ọmọ yẹn nìyẹn, tó máa ra nǹkan fún wọn, tó máa ṣe gbogbo ẹ̀. Ìyí first born, nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tó pé 18, òun ló kówó kalẹ̀ tó fẹ́ ra mọ́tò. Báwọn náà kàn fowó kun tó fẹ́ ra mọ́tò fún yẹn. Wọn ló ti wá fall in love pẹ̀lú àwọn ọmọ yẹn, wá like wọn débi pé ó wá fẹ́ ṣe mọ̀ kó wá fẹ́ kí wá rí pé ìyá àwọn ọmọ yẹn máa ń pè láti fún ẹ. Ìyá àwọn ọmọ yẹn máa ń pè é, ìyá àwọn ọmọ yẹn máa ń pa àwọn ọmọ yẹn. Ibẹ̀ ló ti wá mọ̀ pé àwọn ọmọ yẹn ṣì wà pẹ̀lú ìyá wọn.
So òun fẹ́ get rid ìyá àwọn
Ó wọ́n fẹ́ get rid ìyá àwọn ọmọ yẹn. Ó wá yẹ́ so ló fi wá ní pé kán pay àwọn ìyá àwọn ọmọ yẹn up, kán pé kán pay wọn, kán pay ẹ̀ up.
Ọ̀rọ̀ yẹn máa yẹn náà ò ṣe dáa tó. Òun ló máa là á mọ́lẹ̀ pé no, no, they have their own mother.
Ṣe alákọ̀ọ́kọ́ kọ̀ kọ́ get, but ìyá ọmọ yẹn ṣì ń gbé nínú ilé ẹ̀. Later ó wá sọ fún pé no, pé ó gbúdọ̀ kó lé wọn, pé kó má jẹ́ kó gbé nínú ilé ẹ̀ mọ́, pé kó lọ, kó tó lọ gbalé síta. Ó tún fún lówó lẹ́lẹ́kejì náà.
Ẹ má yẹn ni ò ṣe dáa, ó yẹ kó kọ́ fún ni.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n wá ní pé àwọn ò mọ what, pé àwọn ò mọ what to do, pé ó ti sọ àwọn dẹ̀ wọ́n ti like woman, àwọn fẹ́ fi woman yẹn lẹ̀.
Ẹ náà ni mò ń sọ, torí ṣe rí kinní yẹn, wọ́n léèyàn kan níbí iná tó jẹ́ pé àwọn gbà, àwọn míì gbà mí guilty, kì í ṣe pé greedy o, conscience pé woman yẹn dá so.
Ó dáa, sọ ti get ẹ̀. Ó dà pé bóyá nǹkan tá a lè pé òun náà ní pé bóyá greedy ẹ̀, bóyá tiwọn náà wọ́n lè máa ṣe greedy náà, kó jẹ́ pé bóyá conscience bóyá ẹni dẹ̀ ti ṣe dáadáa sí mi.
Conscience yà pé woman yóò ṣe òun náà. Kátà sọ yẹn kò ṣe òun sọ ọ̀rọ̀ yẹn, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí.
Ṣe rí, tó bá jẹ́ conscience pé máa yẹn, woman yẹn like ẹ̀ ni, ó máa accept nígbà tí woman yẹn fún lówó pé kó ní kí woman yẹn kó máa lọ nílọ tiẹ̀. Ìyẹn better bẹ́ẹ̀ pé kó tún pé woman yẹn pé kó jáde kúrò nílé tí ọkọ yẹn kọ́ kó máa gbé.
Ẹ ilé ọkọ rẹ̀ nìyẹn, òun rí pé ilé ọkọ òun let's be clear.
Ìyẹn náà sì better but kó fẹ́ adopt àwọn ọmọ mẹ́ta tí màá yẹn dẹ̀ consent to it, kò ń ṣe
There is nothing, ẹ máa yẹn ló wà at fault, not the woman, not the woman tó wà bí ló wà at fault, not the American person or the European person.
Ẹ̀yin náà mo sọ pé kò ń ṣe pé torí love tàbí torí pé conscience, because pé woman yẹn love ẹ̀, tó bá accept pé okay, fìyàwó ẹ̀ lẹ̀, fine, ní kó jáde nílé, fine, but tàwọn ọmọ tó fẹ́ gbà lọ́wọ́ obìnrin yẹn, máa yẹn fúnra ẹ̀ ò ní conscience.
Iná ni mo sọ pé máa yẹn ó bú. Look, I'm not in his mind, but what I can read from here is that there's a lot of conflicting issue tó ń happen sí máa yẹn. First of all,
Torí Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. If anything should happen to that man, woman yẹn máa jèrè, ó máa jogún àwọn ọmọ yẹn o.
Exactly. So ó láti tread with care. She understand? Ó láti tread with care. That's all. And so the man is doing his possible best to avoid it pé it will be a lose-lose for him at the end of the day. So àwọn ọmọ yẹn dẹ̀ ní wọ́n ẹ̀ ṣe ọmọdé, wọ́n mọ̀ ìyá wọn. That's a good thing. Wọ́n mọ̀ ìyá wọn, wọ́n dẹ̀ ti gbẹ̀kọ́ láti ilé.
That's a good thing. Èyí tó máa ń bad jù ní àwọn tí wọ́n máa ń fa àwọn ọmọ wọn 4 years, 5 years ránṣẹ́ yẹn, ẹ̀rí wọn máa ń pa mí. Tọ́mọ rẹ bá ti pé 15 years àbí 12 years, má fi ránṣẹ́ sí anybody.
Bẹ́ẹ̀ ni ọmọ yẹn kéré.
Wọ́n máa gbàgbé ẹ̀ ni. At least kọ́mọ rẹ pé 10 years tí bàbá rẹ̀ ní kí wọ́n fi ránṣẹ́ kó tó fi ránṣẹ́. Àìmọye tí wọ́n ti gbàgbé àwọn ìyá wọn, especially tí wọ́n bá lọ jọ́kùnrin tó jẹ́ pé greediness pa wọ́n kúrò.
BJ Pumping, ẹ ṣé o.
tí wọ́n ti ní bíbà sí.
Wow. Thank you.
Tọ́táwọn ọmọ yìí ò bá tí tó tí wọ́n bá tí, especially ọmọ tí ẹ bá kọ́, ẹ má fi ránṣẹ́ o, ẹ má fi ránṣẹ́, wọ́n á gbàgbé yín ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé. TJ Bàbá, ó yá. Mr. Muiwa, ẹ máa múralẹ̀ àti Àyìndé, Mr. Àyìndé Sanni, ẹ̀rọ àṣàyíkalẹ̀. TJ Bàbá, ṣe wà ń bẹ̀? Mr. Muiwa ńkọ́? TJ Bàbá, ṣe wà ń bẹ̀? Mr. Àyìndé Sanni, ó yá. Àwọn náà ti lọ lápíópíó. BJ Pumping. BJ Pumping. Ah, ẹ wá gbà wá ni. TJ Bàbá, ṣe wà ń bẹ̀? Mr. Muiwa, ṣe wà ń bẹ̀? Ẹ tó bá wà ń bẹ̀ kó wọ́n mute, ẹ ọ̀ mute ara yín o. Ẹ ọ̀ mute, ẹ tó bá wà ń bẹ̀ kó wọ́n mute o. BJ, TJ Bàbá, ah, a mà ṣe nǹkan o. Mr. Muiwa, Mr. Ayinde Sanni, ó ga o. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ kán fi wọlé gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, àmọ́ bí wọ́n lọ. Ṣe rí gẹ́gẹ́ bí ẹ ṣe gan ni sister mi, ọlọ́ba mi fi kún ọgbọ́n yín. Ṣe rí àwọn ọkùnrin wa lọ́pọ̀lọpọ̀ pàtó bá wọ bí, jẹ́ ká gbé tapping wa wọ 20,000, ẹ jọ̀ọ́, 20,000. A ti wà ní 16,400, jẹ́ ká gbé wọ 20,000, ẹ jọ̀ọ́. Ṣe rí àwọn ọkùnrin wa lọ́pọ̀lọpọ̀ gbà míì tá a bá ti wọ ìlú yìí, bá a ṣe máa ń ṣe níta bá lọ sọ́jà, a kì í kọjú mọ́. Then at the same time, bá méjì ni màá sọ. Nígbà míì tẹ́lómi bá lọ ṣèwé, tí ẹ bá ti mọ̀ pé kìíní lẹ lọ, ẹ bá ti mọ̀ pé ẹni tẹ́ ẹ fẹ́ fi ṣèwé ẹ ní fẹ́, èmi ò ní support pé kẹ́ ẹ máa kẹ́ ẹ da òpó èèyàn kan rú, kẹ́ ẹ fi ṣèwé tán kẹ́ ẹ wá sá lọ, kẹ́ ẹ wá ṣèwé tán kẹ́ ẹ wá kẹ́ ẹ jilt ẹ àbí kẹ́ ẹ break heart ẹ kẹ́ ẹ wá sá lọ. Èmi ò ní support ẹ. Ìbá ṣe àwọn tá à ń sọ yìí náà, ìbá àdẹ̀ṣàwá yìí náà kò ṣe nǹkan tó dáa, kò dáa rárá, kì í ṣe kò tiẹ̀ dáa rárá. Ṣé ẹ ti dé, Mr. Ayinde? Ẹ káàbọ̀.
Mo ti dé mà.
Ẹ káàbọ̀. A ti pè yín gbogbo lé ń kọ́ṣẹ́ wà dáadáa.
Ṣé rí nípa ọ̀rọ̀ yẹn lèmi fẹ́ dá sínú ẹ̀.
Yes sir.
Kí ni mo fẹ́ sọ síbẹ̀ ni pé mi ò mọ bẹ́ẹ̀ ni tẹ́ ń sọ yẹn ṣe jẹ́ o, ọ̀sẹ̀ mi mọ̀ ń pa ọ̀rọ̀ wí díẹ̀. Ṣé rí, first of all, kò sí wọ́n tó fẹ́ ṣèwé tó gbọ́dọ̀ jẹ́ kàkà pátá ẹ mọ̀ pé bóyá oníyàwó kọ̀ọ̀kan bí kan tó bá fẹ́ kí ìwé yẹn possible, because nǹkan tó fẹ́ gbé lọ bá àwọn tó ń ṣèwé fún ni wípé o divorce ló ń gbé lọ o, because wọ́n mọ̀ pé wọ́n tó ti jẹ́ pé marriage ló gbé wọlé láti Nàìjíríà.
Sílé. Ẹ ṣé o. Thank you, Thank you.
Tó bá dé ìlú yìí, divorce ló máa gbé lọ síbi tó ti fẹ́ ṣèwé.
Bẹ́ẹ̀ni.
Divorce certificate divorce ẹ, ìyàwó ẹ máa rí, lọ́ọ̀yà ẹ máa rí. Kò wá sí ohun tó fún ẹ ní audacity kankan láti ẹ fàjẹ́ kọ́ mọ̀ pé wà àtìyàwó yẹn sì ní ẹni contact mọ́. Ó fi rẹ̀ sí risk tó ńlá ni lórí ọ̀rọ̀ òwe, because àwọn tá à ń sọ nípa ẹ̀, which is àwọn akátá, tó bá mọ̀, ó máa fi torment ẹ̀, ó dẹ̀ máa fi threat ẹ̀, because tó bá report ẹ lé lórí, wàhálà gidi ni. So ó wá ń yà mí lẹ́nu bí ẹni yẹn ṣe bí ó ṣe lè ṣe àtẹni tó fún ní kinní láti jẹ́ kó mọ̀ pé bóyá ìyàwó kan ṣì wà níbì kan.
Ẹ máa gbọ́ báyìí ló ṣe jẹ́. Ọ̀dọ̀ ìyá àwọn ọmọ yẹn lọmọ yẹn ń gbé nínú ilé ẹ̀ ni. Ó wá sọ pé òun ò fẹ́ ya àwọn ọmọ, pé bọ̀ tó ń bá òun tọ́jú àwọn ọmọ òun. Ṣòye yín? Kò dẹ̀ ń bá woman yẹn sọ̀rọ̀ rárá, bọ̀ ó lè tó bá pè, ó lè bá àwọn ọmọ sọ̀rọ̀, bọ̀ mo sì gbà tó bá wà bí iṣẹ́ làwọn máa sábà ń bá àwọn ọmọ sọ̀rọ̀. Nǹkan tá a sọ débẹ̀ ní ọjọ́ kan wà tá a tì sí pé catering àwọn ọmọ wa ń bì ta ní pé káwọn èèyàn máa fáwọn ọmọ wọn ní Ní training tiwa pó better jù kọ́ àwọn ọmọ tó ń tọ́ níbí nǹkan kan wá ìta àsọdé bẹ́ẹ̀ ni wọ́n wá pè mí wípé training táwọn fún ọmọ àwọn, wípé òun ló put àwọn sí àwọn nǹkan kan pé tí ìyàwó àwọn táwọn fẹ́ ń bí pé ó fẹ́ adopt ọmọ máwọn lọ́wọ́. Wọ́n wá sọ bó ṣe ṣẹlẹ̀ sí mi. Wọ́n ní pé ìyàwó àwọn wà nílé, àwọn wá wá síbí, àwọn ní àwọn káwọn fẹ́ àwọn àti àwọn tá à ń sọ yìí káwọn fi ṣèwé. Wọ́n ní àwọn tí wọ́n kọ́ ṣèwé kan tí ò work out, àwọn wá wò pé káwọn kúkú fẹ́ ẹni yẹn, tó ti yé yín, àwọn wá lọ fẹ́. Wọ́n náà wá, wọ́n sọ pé àwọn ọlọ́mọ ń lé o. Pàtó ti di pé kíní ìwé alákọ̀ọ́kọ́ jáde, wọ́n wá ní pé kó bá àwọn ṣèwé fáwọn ọmọ àwọn, ó dẹ̀ agree. Wọ́n ló dẹ̀, wọ́n lóbìnrin yẹn dẹ̀ nice sáwọn. Wọ́n ló wá, àwọn wọ́n ṣàgbá àwọn gbá àwọn ọmọ wọn wọlé. Bá táwọn ọmọ yẹn wá dé, wọ́n ní ó wá rí pé àwọn ọmọ yẹn bọ́n ṣe lẹ́kọ̀ọ́ tó, táwọn bá bá àwọn ọmọ yẹn wí, wọ́n máa wọ̀ símú ni. Wọ́n ní wọ́n máa kún, wọ́n máa kí àwọn láàárọ̀, wọ́n máa ṣe gbogbo ṣáà. Ó ṣáà ó wá ti wá fall in love pẹ̀lú àwọn ọmọ yẹn pé àṣà àwọn ọmọ ló lẹ́kọ̀ọ́ bí eléyìí báyìí. Wọ́n táwọn ọmọ yẹn bá ṣe, táwọn bá bá wọn wí báyìí, á tún máa wò pé àwọn ọmọ tó ti wá kírun lọ́jọ́ kejì, wọn ò bínú sóhun. Wọn náà pé à so gbogbo nǹkan yẹn ló wá ṣáà rí. Táwọn yẹn máa ṣiṣẹ́ lé, àwọn yẹn máa ti bá clean mọ́tò, wọn ti ṣe gbogbo ẹ̀. Ó ní wà wò pé bó ṣe wá fall in love fáwọn ọmọ yẹn nìyẹn. Wọn ló máa gbé wọn lọ ṣe shopping, ó máa ṣe gbogbo ẹ̀ fún wa, ní pé òun fẹ́ adopt àwọn ọmọ yẹn. Wọn láwọn ò dá lóhùn, báwọn sọ pé rárá, pé kó pé ọ̀dọ̀ àwọn pé wọn kì í ṣe. Ọlọ́run ṣáà sọ pé ó máa dàbí threatening sáwọn ọmọ yẹn ni, pé no, pé ṣe bá àwọn ọmọ yẹn náà ni. Wọ́n ní later, ìyá àwọn ọmọ yẹn máa ń pè wọ́n nínú ilé ń bẹ̀, ṣẹ̀mú pé àwọn ọmọ ò mọ anything. Ó wá rí pé ìyá àwọn tó ń pè wọ́n yẹn pé ó wá dàbí threat sí. Bó ṣe pé máa yẹn nìyẹn pé níbo ni pé woman yẹn, pé ilé tí woman yẹn ń gbé yẹn, wípé kó pay woman yẹn, kó pay ẹ̀ off. Wọ́n ló kọ́ fún lówó bó kọ́kọ́ lọ fi sẹ́tọ̀, kó lọ fi máa ṣiṣẹ́. Òun náà fún lówó yẹn. Ó ní kó ṣe fídíò kóun rí, wọn ṣe fídíò, wọn rí. Ẹlẹ́ẹ̀kẹ́ tún yá, tún ní kán pay woman yẹn pé kó má gbénú ilé ẹ̀ mọ́, pé bí kò ṣe ìyàwó ẹ̀, kó má gbénú ilé ẹ̀ mọ́, pé kó ṣe fídíò yẹn. Ṣáà ṣe fídíò pé òun ti lọ gba ilé míì, kìíní kan ṣàṣe òlé tán lọ gbà ilé tuntun yẹn, kìíní kan. Wọn ní woman yẹn ṣàkúrò ńbẹ̀, but àwọn ọmọ yẹn ò mọ anything. Ó lóun máa sọ fún àwọn yẹn kó má pè nulẹ̀, àwọn yẹn tó sì ń pè àwọn nulẹ̀. Ibẹ̀ ló ti wá rí kó dàbẹ̀ ni pé àwọn yẹn sì close mọ́ ìyá wọn.
Ṣẹ́rí máa yẹn, mi mọ tó bá yẹ pé ó ti gba 10 years ẹ̀.
Ó ti gba 10 years.
Tó bá ti gba 10 years ẹ̀, kò ní nǹkan kan tó ń dúró láti bá ṣe gan mọ́ nílé. Kò yẹ kó kó àwọn ọmọ yẹn gan dúró mọ́ ń bẹ̀ yẹn after 10 years ẹ̀.
Àwọn wá ní woman yẹn nice sáwọn.
But Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé woman yẹn ó nice, but man yẹn gangan, wọn ò mọ nǹkan tó ń ṣe.
Wọ́n ní woman yẹn nice sáwọn.
Sorry to say that. Tán bá mọ nǹkan tí wọ́n ń ṣe ni, nígbà tẹ́ ti gba tẹ́ gba 10 years and then kò sí nǹkan kan tẹ́ lè máa bá akátá sọ láyé yìí. Ẹ má jẹ́ kó tẹ̀ rí traces pé ìyá wọn ni, ìyá sister wọn ni. Kò sí tó ń jẹ́ ìyá, kò gbọ́dọ̀, kò ní ẹ̀ ní ìdí ẹ̀ rárá rárá. So àwọn ọbẹ̀ yẹn ni màá sọ pé má yẹn no.
Wọ́n ti kó òkú.
Kò sírú nǹkan náà tó lè mú tó fi wá pé.
Ẹ jẹ́ ìsọ̀rọ̀ kọ́lá rí yẹn.
Yeah.